Kúrọ̀lẹ́, ẹ kúrọ̀lẹ́, ẹ káalẹ́. According to the time ibi tí olúkálùkù wa wà. Akí ládéládé, akí lóyè lóyè o. Mo kí gbogbo ọmọ káàárọ̀ òjíire tí ń bẹ jákèjádò gbogbo àgbáláyé. Mo kí wa kú dédé àkókò yìí. A kú bí ojú ọjọ́ ṣe rí. A ní ṣílẹ̀tẹ̀. Agbára àṣẹ wọn nílẹ̀. Go back. Go back. You cannot look it. Stay there. A máa kíra wa pé àkàtàárọ̀ bí ẹ ti ń wọlé, ẹ kàn bá wa ṣe ìrànlọ́wọ́ kan fún wa. Ẹ kàn tẹ share button. Ọwọ́ tẹ fi ń tẹ ẹ ní fi gbọ́mọ sí i, ṣe Èdùmàrè. Shut up. Akíládéládé, bẹ́ẹ̀ ni a máa kí lóyè lóyè o. Pẹ̀lú àtìlẹ́yìn àwọn ọba nílẹ̀ káàárọ̀ òjíire, pẹ̀lú àtìlẹ́yìn àwọn orí adé nílẹ̀ káàárọ̀ òjíire, ìjà tó wà nílẹ̀ yìí, a lè jà láti borí àwọn ọ̀tá tí wọ́n ti sodo yí wa ká. Ṣùgbọ́n ǹjẹ́ àwọn ọba wa, ǹjẹ́ wọ́n ṣetán pẹ̀lú wa? Ọ̀pọ̀lọpọ̀ ni a fi rí ọ̀pọ̀lọpọ̀ ọ̀dọ́ tó jẹ́ pé kò sí nǹkan méjì tó wà ní ọkàn wọn láti wí pé tán bá rí ìwọ̀nba change káwọn jápa. Everybody la wá rí tó ń make move láti pé káwọn sá kúrò ní Nàìjíríà. A kí ẹ̀yin orí adé lẹ́ẹ̀kan sí. Stop. Ìbéèrè mi ni wípé ǹjẹ́ ṣé bí a ṣe máa dákẹ́ nì? Because kí nìdí tí mo fi mú program yìí wá nírọ̀lẹ́ yìí? Òun ni pé ní matter tó ń ṣẹlẹ̀ ní Mali, nígbà tí mo wo fídíò kan ní ìrọ̀lẹ́ yìí ni, mo rí wípé nínú akitiyan wọn ní side ibìkan ní Mali, wọ́n borí. Ní side ibìkan ni o. A lot of things ń ṣì ń lọ nú Mali o. Stop now. A lot of things ń ṣì ń lọ nú Mali. A lot of things ń lọ nú bẹ̀. Now, but a dúpẹ́ pé lára àwọn state tí wọ́n ti gbà, a dúpẹ́ pé àwọn ọmọ ìlú dìde, àwọn ọ̀dọ́ dìde pé no, àwa ò ní gbà. Wọ́n dẹ̀ kọjú ìjà sí àwọn àtìláwí jihadist tí wọ́n wá gba ìjọba ńbẹ̀. Wọ́n dẹ̀, in fact, wọ́n ṣiṣẹ́ gan takuntakun. Ṣùgbọ́n tẹ́ bá rí method táwọn people yẹn lò wọlé, pàápàá jùlọ èyí tí wọ́n ń lò láti mú chief of defence staff wọn balẹ̀, ẹ rí wípé wọ́n ń lo, mi ò mọ̀, as in, nígbà tí mò ń wo fídíò yẹn, Tí mò ń wò wọ́n fúnra wọn, wọ́n wà nínú ilé Chief of Defence Staff yẹn. Wọ́n wá ń ṣe àfihàn bọ́ wọ́n ṣe wọlé sí lára. Wọ́n ti ń monitor ẹ̀, ibi tó máa ń gbà wọlé, bó ṣe ń jáde, ibi tó máa ń wà nù yàrá, gbogbo nǹkan wọ́n ti ń fi ní ìmọ̀ kan tí mo lè ní wọ́n lò tó fi ń monitor ẹ̀. Kọ́sì gbogbo ẹ̀ náà wọ́n á ń show lára screen, lára TV Chief of Defence Staff yẹn. Ẹ bá wo fídíò yẹn, wọ́n wà ní sitting room ẹ̀, wọ́n ń jayé ń bẹ̀, wọ́n ń mu nǹkan, mu drinks, jayé, wọ́n tún ń forí balẹ̀ fún Allah pé àwọn ti gba ibi o. Ṣé èmi àti ìwọ, ṣé ohun tí àádẹ́sì máa sọ ni wípé kò lè ṣẹlẹ̀ nínú Nàìjíríà? Bí ẹ ti ń wọlé, bá a gbọ́ lé share button, ọwọ́ tẹ fi ń tẹ̀ ní fi gbọ́mọ sí àní ṣílẹ̀ tẹ̀ kátàárọ̀. Now, ẹ̀yin orí adé, bàbá wa Ọọ̀ni ìrìṣà, à ń pariwo, a nílò àtìlẹ́yìn yín, a nílò ìrànlọ́wọ́ yín. Pẹ̀lú ìsowọ́papọ̀ yín, pẹ̀lú ìsowọ́papọ̀ yín, mo nígbàgbọ́ pé a lè conquer àwọn people yìí kó tó di pé àwọn conquer wa. We can send them away from our land. Tó bá jẹ́ wípé àṣetán ni o, because bó ṣe ń lọ yìí, mo máa ń sọ, òótọ́ ọ̀rọ̀ máa ń korò. Kí ni assurance, kí ni ìdánilójú wípé Fúlàní ò ní take over ilẹ̀ wa náà bó ṣe ń lọ yìí? Because ìdákẹ́ wa ó ti pọ̀ jù, ìdákẹ́ wa ti pọ̀ jù. Ṣé bó ṣe ń lọ yìí, ṣé nǹkan tó bójú mu ni? Kí ogun máa wọnú ilẹ̀ wa, kí ọmọ àtọ̀húnrìn wá kó máa wá gbé ogun wá ká wa mọ́lé, tí á dẹ̀ fàyè gbà wọ́n pé kó máa ṣiṣẹ́ wọ́n wọn. Wọ́n ti gba owó, gba owó, gba owó, gba owó lọ́wọ́ Yorùbá. Wọ́n ti pa Yorùbá, pa Yorùbá, pa Yorùbá. Lára wọn náà ni ẹ tún wò lójú screen wa tí ẹ̀ ń wò yẹn. Nàìjíríà ń sìn, even tí wọ́n ní tèmi, tí wọ́n bá lè gba òkè ọya, kò kàn mí. Kí nìdí tèmi á fi sọ pé kò kàn mí ni pé ẹni tí ó ní ìlú lé òkè ọya ládìde ládìfẹ́ǹdì ara ẹ̀. Èmi kọ́ ni màá gbéra tí màá máa sọ pé mo fẹ́ lọ defend Sokoto, torí pé àwọn náà ló gbàlejò ọ̀ràn. We are not the one tó gbàlejò ọ̀ràn, torí àwọn ló gbàlejò Odumada Fodio. Àwọn ló gbàlejò Odumada Fodio, àwa kọ́ la gbàlejò ẹ̀. So ìdí nìyẹn, nítorí pé mo tẹ̀ rí ẹnìkan tó ń bi mí léèrè pé tí bá sọ pé ilé tó ń ṣẹlẹ̀ ní northern side pé kò kàn wá, kò kàn wá. Ṣé wàá wá gbé mi dìde ńsìn, wàá wá ní kí n lọ sí ní Sokoto tàbí Zaria, kí n lọ bá wọn máa kick against Boko Haram ni? The answer is no. Ọmọ ìlú wa tó bá ń gbé lọ́hùn, tí ò bá wọ̀ fún mọ́, kó ta property ẹ̀, kó máa bọ̀ nílé. Mo sorry láti lo language yẹn, but kí ni ẹ expect pé káwa ṣe? Mi lè máa expect pé kí n máa fàdúrà, kí n máa fi jagun lẹ̀ Yorùbá pé Àtàdúrà àti gbogbo body mi, gbogbo ẹ̀mí mi ni mo gbé kalẹ̀ kí tí wàá máa ja ti òkè ta. It's not possible. Ìkan ni màá náwó mú. Eléyìí tí mo dẹ̀ lè náwó mú ni ti ìlú bàbá mi bí, ilẹ̀ káàárọ̀ òjíire. Torí pé èmi ò ní ìlú míì. Ẹ ṣé gan ni fún ẹ̀ tẹ́ ń like, ẹ̀ tẹ́ ń bá wa love. Ọwọ́ tẹ̀ fi ń tẹ̀ ẹ́ ní fi gbọ́mọ sí. Now, ohun tí Ọlọ́run fi dá èmi ni wípé tí ọ̀tá bá fẹ́ gbógun, kémi ọmọ kí n dìde against ọ̀tá yẹn. Àwa ọmọ Yorùbá, ẹ ṣé gan ni Mr. Adékúnlé, Mr. Adélékè, ẹ ṣé gan ni sir. Ọwọ́ tẹ fi tẹ̀ ẹ̀ ní fi gbọ́mọ sí o, ẹ̀ ní rógun àìsàn, ẹ̀ ní kó sọ́wọ́ ajínigbé. Ṣe Èdùmàrè, ẹ máa lọ rí, ẹ máa bọ̀ rí. Mo kí ẹ̀yin bàbá mi, mo kí ẹ̀yin ìyá mi tẹ́ ẹ ti darapọ̀ mọ́ wa lórí ètò. Mo kí ẹ̀yin brothers, ẹ kàn bá wa gbọ́ lé share button. Ah, my brother, my lovely brother, Mr. Wale ẹ̀rọ̀sán, mo kí n sà o. Ẹ̀gbọ́n yẹn, in fact, mi ò rí wọn rí, but anytime, any day tí a bá ti ń wọ orí program, tó bá ti ń rí notification, mo máa ń notice pé wọ́n máa ń join ní always. Ó túmọ̀ sí pé ipa tí Ọlọ́run fi rán wọn, ọ̀wọ́n wá ń ṣe é. Nítorí pé ohun tí à ń sọ bí, ẹ ṣé gan ni sà, àjọ ń ṣiṣẹ́ náà ni sà. Ohun tí à ń sọ bí, ọ̀wọ́n máa ń bá wa ń ṣí ẹ̀. Látàrí pé àmẹ́ni tó máa kàn. What? Ẹ má bínú, mò ń attend sí àwọn ọmọ Oòduà ni. Torí tiwọn náà la ṣe ń jàjà yìí. Torí tiwọn ni. Àti torí titara wa náà ni. A tún lè sọ ẹ̀ pẹ̀lú torí tara wa náà. Torí pé tọ́lọ́run bá gba ilẹ̀ fún wa tí a wà lálàáfíà, àjọ máa jẹ́ náà ni àtàwọn ọmọ. Kí ẹ̀yin bàbá mi, mo kí ẹ̀yin ìyá mi tí ẹ ti bá wa darapọ̀. Gẹ́gẹ́ bí ọ̀rọ̀ tí mò ń bá lọ, gbogbo wa la ní ipa tí a fẹ́ kó, ṣùgbọ́n àwa ọmọ káàárọ̀ òjíire, ǹjẹ́ a ti ẹ̀ ṣetán láti kó ipa ọ̀hún? Irú Mr. Walensin, ipa tí wọ́n lọ́wọ́ ń kó. Ibi tí wọ́n ti ń ṣe life à ń wá girlfriend, ẹ máa gbé ọyàn yín síta, ẹ máa gbé kíní yín síta. Ọ̀wọ́n rìn yẹn lẹ̀, wọn ò lọ́bẹ̀ yẹn. Ibi báyìí lọ́wọ́n ń wá. Àtẹ̀yìn others. Ṣùgbọ́n ohun tí a máa ń sọ ni pé kí nìdí tí àwa máa fi sọ nǹkan tí ó concern wa nílẹ̀ káàárọ̀ òjíire tí ẹ̀ nílè máa bá wa ṣí ẹ̀? Kí nìdí? Ohun tá à ń jà yìí, ohun tá à ń pariwo yìí is not for only our benefit. Kò ń ṣe fún àǹfààní tara wa nìkan. Lóòótọ́, àǹfààní fún àǹfààní èmi náà ni, fún àǹfààní gbogbo wa ni. Torí mi ì ní dájẹ́ tó bá délẹ̀ tán. Ì ní dájẹ́. Àwọn ọmọ mi ò ní dájẹ́.
So ìdí nìyẹn la fi máa ń sọ. Mo remember ńgbà kan, sometimes ago, attack yẹn pọ̀ nílùú kan, mi ní dárúkọ. Wọ́n ṣáà máa pè, wọ́n máa pè, wọ́n á pè òkè lọ́hùn. Tó bá pe ọ̀gá mi, ọ̀gá mi á ní, "Ah, èmi ni mo wà ní agbègbè ibẹ̀ yẹn." Ọjọ́ tí mo máa lọ ọ̀dọ̀ wọn, mi ò rò, mi ò plan ẹ̀. Mo gbéra lọ́jọ́ yẹn. Dédé time yìí mi tẹ̀ tí gbéra. Ibi tí mo dẹ̀ ṣe ń lọ, ìlú tí mò ń sọ yìí sì jìnnà sí ọ̀dọ̀ mi. Mo gbéra. I thought it was around to 7 lálẹ́ ni mo gbéra. Mo dé ọ̀hún ní around 10 o'clock. Mo risk life mi lójú ọ̀nà. Ipa kan nìyẹn. Gbogbo eléyìí tá à ń sọ, tí mò ń sọ yìí, ta ni mo fẹ́ account ẹ̀ fún? Ọ̀rọ̀ nǹkan tá a ṣe ń sọ náà nìyẹn báyìí. Ọ̀rọ̀ Kwara yìí. Mo rí news kan lánàá, at least ní Kwara yẹn, ìsìnà, tí mo tún rántí, tí n bá nígbàgbé, ẹ̀yin tẹ́ bá wà lórí ètò pẹ̀lú wa, tẹ́ bá ṣe ìrántí, bóyá tẹ́ bá rí news yẹn náà, ó ṣeé ṣe kẹ́yìn náà ti ṣe alábàápàdé news yẹn. Wọ́n ní ọba is not 38 or 39, something like that, ló ti fìlú lẹ̀ ní àwọn local government kan ní Kwara tí ẹ̀ ń sọ yìí. Bàbá mi Mr. Arafe. Kí la fẹ́ ṣe báyìí? Ẹ̀yin ọba, ohun tí a dẹ̀ ń sọ yìí kò lé o. Ẹ̀yin èèyàn mi tẹ́ wà lórí ètò, kò lé o. But ǹjẹ́ àwọn ọba yìí ṣe tán pẹ̀lú wa báyìí? Can you imagine? Ẹ wo bí Fúlàní ṣe ń ṣe wá lórí ilẹ̀ bàbá tiwa. Ẹ má bínú èèyàn wa, àwọn ọmọ yín náà ni. Now, gẹ́gẹ́ bí ọ̀rọ̀ tí mò ń bá lọ, tí àwọn bàbá fi ọwọ́ sí tí wọ́n pè wá, tí a jọ ṣiṣẹ́ papọ̀, ìtì ọ̀gẹ̀dẹ̀ ní ọ̀rọ̀ Fúlàní. Ṣùgbọ́n mo wá ń wọ́n sí, ó dà pé àwọn ọba wa gan ti ń bẹ̀rù báyìí. Bọ̀ ẹ̀rù tí àwọn bàbá wa ń bà, ẹ̀rù gan tó yẹ kán bà, wọn ò bá tìyẹn. Nǹkan tó ń ṣẹlẹ̀ nìyẹn o. Because mo wá rí i pé àwọn bàbá wa ń bẹ̀rù wípé bóyá kán má lọ sọ̀rọ̀ sókè, kí Fúlàní má kúkú wá ká wọn mọ́ àòfin, tàbí kán má rọ̀ wọ́n lóyè. Ìkejì ni eléyìí gangan tó yẹ kí wọ́n bẹ̀rù wípé kí Fúlàní má gba ìlú mọ́ wọn lọ́wọ́, wọn ò bẹ̀rù ẹ̀. Torí pé tẹ bá lọ mẹ́ní ààfin àwọn ọba kan láti lọ. Ọ̀tá wọn náà a máa sọ ní pé, ọ̀rọ̀ ń lágbára báyìí. Ẹ mọ̀ pé tá a bá sọ̀rọ̀, wọ́n á question wa, wọ́n á ṣe kínní, wọ́n á ṣe gbà, wọ́n á ṣàwò. Ta ló fẹ́ question yín ní kòríta tàdé yìí? Ta ló fẹ́ question yín? Ṣé ìṣe lẹ́tà burú kọ́lẹ̀ ń kọ sílẹ̀ Yorùbá báyìí?
Ṣé ìṣe lẹ́tà burú ni ẹ̀yin ọba ń fi ọwọ́ ara yín lẹ fi ń kọ sílẹ̀ káàárọ̀ òjíire wípé kí àjòjì wá gbalẹ̀ wa? Yes, àjòjì ti ń gbalẹ̀ wa, àjòjì ti ń gbalẹ̀ wa. Wọn tó bá lè mú kí Fúlàní ti ń jí ìyàwó ọba Ògbóni méjì ń gbé ní Kogi ní ọjọ́ kan ṣoṣo àtàwọn ọmọ, ṣé àjòjì ò ti gbalẹ̀ wa ni? Ní àtijọ́, gẹ́gẹ́ bí a ṣe gbọ́, gẹ́gẹ́ bí ìtàn tá a gbọ́ lẹ́nu wọn bàbá wa, ta ni ẹni tó jẹ́ gbéná wojú ẹkùn tí wàá sọ pé ó fẹ́ lọ kò gìrì sí ìyàwó ọba Ògbóni? Ọba Ògbóni fúnra rẹ̀ ọba kan ni. Ṣùgbọ́n ńgbà tó jẹ́ wípé gbogbo yín ti ta right yín nírí pé ẹ fẹ́ nọ́lá, ẹ fẹ́ ní dúkìá, ẹ gbàgbọ́ wípé ẹ lè take any other step láti achieve ọrọ̀, but the only way tí ẹ believe ni pé, ah, bóyá tá bá pè Fúlàní kan ta fúnlẹ̀, tó fún wa màálù, tó fún wa lówó, ẹ believe pé that is the only way tẹ́ fi lè make it in life. Ẹ̀yin ọba, ẹ̀rù Fúlàní wá bà yín débi wípé àwa ọmọ a tún ń sọ fún yín pé a wà pẹ̀lú yín, ẹ má bẹ̀rù. Tí ẹ bá sowọ́ papọ̀ pẹ̀lú wa, kí Fúlàní kan tó gbéra kó tó dé ààfin yín, nǹkan á ti ṣe wọ́n. Ẹ lọ wo àníkẹ́, mo gbàgbé orúkọ state yẹn ní Mali lọ́wọ́lọ́wọ́ tí àwọn ará àwọn youth ìlú ti claim padà, but ọ̀rọ̀ Mali, mi sure pé wọ́n lè rí Mali claim padà mọ́ o, but wọ́n rí ìlú kan, state kan claim padà lénìí. Wọ́n rí claim, but kí ni state ẹ̀yọ̀ kan fẹ́ dá ṣe nínú nǹkan tó wà nílẹ̀? Ohun tí à ń sọ fún àwọn bàbá wa, àwọn àgbààgbà nílẹ̀ káàárọ̀ òjíire gan nìyẹn pé ẹ má jẹ́ kí kinní ìṣẹ̀lẹ̀ sẹ́ẹ̀ kó tó di wípé a ti dẹ pàkúté dè wọ́n. Ẹ má jẹ́ kí aburú jàǹbá tó fẹ́ ṣẹlẹ̀ yìí, ẹ má jẹ́ kó ṣẹlẹ̀ kó tó di wípé a dẹ pàkúté dè wọ́n. Àwọn wo là ń sọ? À ń sọ̀rọ̀ wọn àti láwí. Èmi ti kó ipa tèmi, èmi ti gbìyànjú, ṣùgbọ́n níbi tí màá gbìyànjú dé tí mi ní lè kọjá ibẹ̀ ọ̀ǹtí tí ẹ̀yin ọba, ẹ̀yin tẹ́ jẹ́ àgbààgbà, tí ẹ bá sọ wípé ó yá o, àti ṣetán. Kọ́lọ́n kó bá mi fọ̀run kẹ́ gbogbo àwọn tí ó ti jà takuntakun fúnlẹ̀ káàrọ̀ òjìrè tí wọ́n ti jọ́lọ̀ nípè. Lára ibẹ̀ láti rí ìyá wa Táwàkálítù, ìyá tó bí Mr. Ọláyọmí Kóìkí. Lára wọn láti rí ọba Ìjàrẹ́, Olújàrẹ́ àná tí bàbá wàjà ní at the age of 90 something years. Báwo ni ìbá ṣe dùn tó kó jẹ́ wípé irú ọba yẹn, mo sọ́rí láti lo wọ́ọ̀dù tí mo fẹ́ lò yìí, báwo ni ìbá ṣe dùn tó kó jẹ́ pé irú Aláàfin Ọ̀yọ́ tàbí irú bàbá wa Ọọ̀nìrìṣà Báwo ni ìbá ṣe dùn tó kó jẹ́ pé irú spirit tó wà nínú bàbá wa Olújàrẹ́ yẹn ló wà nínú àwọn ọba ìlú méjì tí mo dárúkọ yìí? Kódà bó tilẹ̀ jẹ́ Àwùjalẹ̀ tàbí òkè, ẹ jẹ́ ká yọ ti bàbá wa Olúbàdàn kúrò ńbẹ̀, torí pé bàbá ti ń ṣe dáadáa tiwọn, bàbá ń ṣe dáadáa. Mi kò tó kò gba inú mi láti sọ pé bàbá wa Ọ̀ọ̀nìrìṣà ò ṣe dáadáa o, ṣùgbọ́n bàbá àti ìrí pa takuntakun tẹ́ ṣe. Ohun tí ẹ sì ń sọ fún wa ni pé iṣẹ́ ń lọ lábẹ́lẹ̀. Èmi gẹ́gẹ́ bí ẹnìkan, láì ṣe pé mo ríṣẹ́ tẹ̀ ń ṣe lábẹ́lẹ̀ òun tó wọ̀n sí mi, mi ì lè gbé kudos fún ẹni tí ò yẹ kí n gbé kudos fún o. Mi ì lè gbé kudos fún ẹni tí ò yẹ kí n gbé kudos fún o, nítorí pé life and property ọmọ Yorùbá ó ti wà nínú ewu. Ǹjẹ́ òjò tó rọ̀ báyìí lénìí, èyí tó rọ̀ ní òru, èyí tó rọ̀ lóru, èyí tó rọ̀ lọ́sàn-án yìí, ṣé ẹ mọ̀ pé méjèèjì láti pa àwọn ìyá wa àtàwọn bàbá tí wọ́n kidnap ní Ìkàbà, tí a rí àwòrán wọn lánàá, àti ọmọ kékeré yẹn? Ọmọ yẹn ò tí ì lè ju ọmọ 8 years náà lọ́mọ tó wà pẹ̀lú wọn yẹn. Ah yes, bóyá kọ́mọ yẹn sì jẹ́ ọmọ 9 years. Ìbéèrè mi ni pé ṣé ẹ̀yin àgbààgbà ilẹ̀ káàárọ̀ òjíire, ẹ̀yin tẹ́ jẹ́ orí adé, tẹ́ jẹ́ number one ọba nílẹ̀ Yorùbá, ṣé ẹ lè lajú yín kalẹ̀ kí wọ́n ṣe ìyàwó tiyín bẹ́yẹn tàbí kán ṣe ọmọ tiyín bẹ́yẹn, kẹ́ má dẹ̀ sọ̀rọ̀, kẹ́ wá sọ pé torí pé ẹ̀ ń bẹ̀rù ìjọba kan, ẹ jẹ́ kí ìjọba kúkú pa gbogbo wa, kí gbogbo wa kúkú máa lọ? Kò sí nǹkan kan tó ń dún mọ̀ọ́rú mọ̀ọ́rú mọ́yàn nínú igbó, àfi táwa fúnra wa bá kàn, àfi tá bá kàn jókòó, tá kàn ń bẹ̀rù nǹkan tí ó yẹ ká bẹ̀rù. Olújàrẹ́, mo ní àǹfààní láti rí bàbá yẹn kí bàbá yẹn tó jáde láyé. Ah, mo dúpẹ́ pé bàbá ò ṣọ́kú. Bàbá ṣiṣẹ́ takuntakun takuntakun. Bí bàbá dẹ̀ ṣe kojú àwọn Fúlàní bandits tó nílùú Ìjàrẹ́, wọ́n ní kán máa mú ènìyàn lálọ́ máa mú o. Òun ni ọ̀rọ̀ bàbá yẹn jẹ́. Bàbá yẹn dẹ̀ ṣe àṣeyè, ó ṣe àṣeyege. Ikú ìrọ̀rùn, ikú àlàáfíà ni bàbá yẹn kú. Ohun tó wá dùn mí ni wípé ẹnì kejì tí wọ́n jọ ń ṣiṣẹ́ yẹn, ọba ṣe ìlú Àbò ilé tó ṣẹlẹ̀ ní Àkúrẹ́ North lẹ́nu ọjọ́ mẹ́ta yìí, bàbá tí wọ́n pa yẹn, torí pé bàbá yẹn àti Olújàrẹ́ yẹn wọ́n ṣiṣẹ́ takuntakun, wọ́n ṣiṣẹ́ takuntakun. Ẹ jẹ́ n wò bóyá mo sì lè rí lára ẹni tó rí ẹ̀rí. Mi ò ní àǹfààní láti mọ ọba ìlú Àbò yẹn, ṣùgbọ́n lára àwọn presenter wa tí wọ́n mọ̀, no, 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 bàbá ṣiṣẹ́ takuntakun pẹ̀lú ọba Olújàrẹ́ yẹn. Ó wá dùn mí nígbà tó jẹ́ pé àìmọ̀kànmọ̀kàn àwọn ọba tó kù nílùú Ondo State tí wọ́n fi lè sowọ́ papọ̀, tí wọ́n fi gbárùkù ti irú ọba bẹ́ẹ̀ yẹn kí wọ́n ṣe àṣeyege. Ṣùgbọ́n èrò wọn ni wípé kò sí ohun tí ó máa ṣẹlẹ̀ sí ọ̀wọ́n. Mi ò gbàdúrà pé kí nǹkan kan ṣẹlẹ̀ sí yín o, ṣùgbọ́n Ọba now, ó ní VN kan tí à ń wà ní láti lè proof ẹ̀ àwọn iṣẹ́ yẹn, but mi ò tí ì rí. Tí bá rí, a lè gbé sí yín létí kẹ́rì. Mo ti rí voice note tí mò ń sọ̀rọ̀ nípa yẹn. Mo ń bọ̀. Ẹ kalẹ́ lẹ́ẹ̀kan sí, ẹ bá wa gbọ́ lé share button. Bọ̀dá mi Mr. Adeleke, mo kí yín sà. Ẹ kú ètò. Mo fẹ́ join yín lórí program lẹ́ẹ̀kan yẹn, but I was so busy. Ẹ bá wa gbọ́ lé share button.
Bluetooth mode.
Ẹ jẹ́ ká gbọ́ bí ìṣẹ̀lẹ̀ bàbá yẹn ṣe ṣẹlẹ̀.
Ó ní kó stand up, ó ṣáà ibi tí mo wà ní òun wà níbi ibẹ̀ yẹn, bó tiẹ̀ ṣe kọ́ǹkì bọ́ délé wá sá, ó sá dé bí bó ṣe sá yẹn náà, èmi náà tí mo sá, tí mo wá wà níbi tí mo wà níbẹ̀ yẹn, nǹkan tí mo wá ṣàgbọ́, wọ́n wá ti mú kábíyèsí tán ṣàna kábíyèsí bẹ̀rẹ̀ mo ní dídùn kábíyèsí tó ṣàṣe gbà gbà move gbà.
Wọ́n na kábíyèsí nílẹ̀ bàbá tèmi. Ọmọ àtọ̀húnrìnwá kan wá sórí ilẹ̀ bàbá tèmi, ó na kábíyèsí, ọba ládéládé, igbákejì Elédùmarè.
Èmi mi ti ẹ̀ mọ̀ pé kábíyèsí ni, mo tà pé bóyá ó ní èèyàn kan tó wá mú bíbà mi mọ̀ pé kábíyèsí náà mú lọ. Ìgbà tí ìbọn yẹn ṣáà ti pọ̀ jù tó wá dún pàpàpà, mo ṣáà sá lọ ilé ẹlẹ́kẹta ni mo wá sá lọ tí mo wá lọ dúró sí. Ìgbà tí mo wá rí sí gbogbo ibi ṣáà ti dá, èèyàn kan wá kọjá, bàbá yẹn jẹ́ bàbá Rẹ̀nú, ó wá kọjá, bó wá ṣe kọjá, mo wá ní mọ́mì mọ́mì pé bàbá Rẹ̀nú ti kọjá. Àwa bọ́ bàbá ṣe bọ́ta wá wá sí àwa sílé, àrí bàbá aṣáà ti ń pè pé wọ́n ti gbé bàbá lọ o, wọ́n ti gbé bàbá lọ o, àrí bàbá o. Àwa wà níbẹ̀ yẹn, bá a ṣe wà níbẹ̀ yẹn délé ni àwa rí máa kan tó gbé school bag, ó wá ń bọ̀. Àwa ní ìbò ló ti bọ̀, àwa ní ṣé ó bá wa rí àwọn kan báyìí pé wọ́n mú kábíyèsí, ó ní òun rí èèyàn kọ̀ọ̀kan. Àwa ní ìbò ló ti ń bọ̀ lálẹ́, ó wá ní òun ti oko ń bọ̀. Àwa ní ṣé tẹ̀mí ló toko ń bọ̀. Bàbá Rẹ̀mí yẹn ṣàbẹ̀ lọ́wọ́ pé ṣé máa yẹn mi rírí. Bàbá yẹn ṣàbẹ̀rẹ̀ pé ṣé ọmọ iṣẹ́ èèyàn bí eléyìí bí eléyìí ni. Ó wá ní ẹ̀ pé tó ń bá èèyàn bí eléyìí bí eléyìí ṣiṣẹ́, mo ti gbàgbé orúkọ tó pè. Ó wá ní ẹ̀, ó ní òun ni. Ó wá ṣàlọ. Ìgbà tá wá máa dé ibẹ̀, òkú kábíyèsí la wá bá ń lẹ̀ tẹ́jẹ̀ ti bo
Ará ìlú bá òkú kábíyèsí níta gbangba ní ohun tó lòdì sí àṣà àti ìṣe ilẹ̀ káàárọ̀ òjíire nígbà ìwáṣẹ̀. Báwo lẹ ṣe wá ṣe ọ̀rọ̀ ilẹ̀ yìí, ẹ̀yin orí adé, ẹ̀yin àgbààgbà nílẹ̀ káàárọ̀ òjíire? Kí ló dé tí ẹ fi àṣà àti ìṣe wa tí ẹ ti fi polúkúrúmuṣu? Kí òkú ọba aládé kí ó wá máa rìn, kó wá máa sunú gbómọ́jú, kí òkú ọba aládé kí á wá máa rí lẹ́gbẹ̀ẹ́ títì. Ó dàbẹ́ ni pé ẹ̀yin fúnra ara yín gan tí ẹ jẹ́ kábíyèsí, ìwọ̀nba díẹ̀ nínú yín ló sì mọ iyì ipò tí ẹ wà.
Èmi kan mo wà ń ta ní abẹ́gi ní ọ̀dọ̀ wa bẹ́ẹ̀. So mo tẹ̀ ń tẹ fóònù, mo tẹ̀ rí àwọn people tó jáde sí mi Bíi mẹ́rin mẹ́rin méje ni wọ́n jáde sí mi. Wọ́n sọ pé you are under arrest. Wọ́n sọ pé kí ni mo ṣe, pé mi jalè. Mo tẹ̀lé pé kí n súnmọ́ pé wojú wọn dáadáa ni. Bí ẹnìkan ní wọ́n ṣe gbébọn nìyẹn, bó ṣe cock ìbọn yẹn, bí mo ṣe sá, bí mo ṣe jápa nìyẹn. Lẹ́sìn tí màá gbọ́ gbọ́ gbà sí ìbọn rẹ̀ sí.
Ṣé wọ́n yìnbọn yẹn sí ẹ?
Mi tẹ̀ bá ṣe mi lọ́yìn sí lórí ìwájú mo ibi tí mo sá lọ, mo fèsì ní tèmi.
Ta ló ń jẹun lọ́wọ́ tán ní pé kó gbóúnjẹ ẹ lẹ̀ tó lóun ò lè gbóúnjẹ òun lẹ̀ lára?
Èèyàn patient tí kábíyèsí tọ́jú bí mi.
Ok.
So ìgbà yẹn ni mo wá sá lọ, so mo wá padà gbọ́, ìgbà tí mo wá padà jáde síta, àwọn pípọ̀ wọn wá ti sá lọ. So bí obìnrin kan ṣe ń ti ọ̀nà Ìtàgbòlú bọ̀ nìyẹn. Wọ́n sọ pé wọ́n pa obìnrin kan sí alẹ̀ ní ibẹ̀ yẹn. Ká tó débẹ̀, òkú kábíyèsí la bá ń gbé.
Ọlọ́run àforíjì wọn.
Kábíyèsí Olódùmarè.
Kí lórúkọ ẹ?
Òjó.
Òjó. Báwo ló ṣe jẹ́ sí kábíyèsí ọba ọ̀gá ti Àgàmọ̀ ń bí?
Now, Sorry, ọba Àgàmọ̀.
Ọ̀rọ̀ tó ṣẹlẹ̀ ní alẹ́ àná.
Mo máa ń gbé síra. Ọba Àgàmọ̀.
Báwo ló ṣe ṣẹlẹ̀? Mo fẹ́ kó sọ̀rọ̀ sókè o.
Mo bá
Ọba Àgàmọ̀ tí wọ́n pa lọ́jọ́ òní, ọ̀rọ̀ wọn la tún wá. Kí ló fà á tá a fi mú ọ̀rọ̀ wọn wá? Kò ń ṣe ọ̀rọ̀ wọn nìkan náà la mú wá o, ṣùgbọ́n kí ló fà á tí ọ̀rọ̀ tí wọ́n fi include gbogbo yín ló ti yé. A máa béèrè yìí pé nílẹ̀ káàárọ̀ òjíire, kí ló ṣẹlẹ̀ tí àwọn ọba wa dákẹ́ sí ohun tó ń ṣẹlẹ̀ yìí? Kí ló dé tí àwọn orí adé jiwinjiwin ilẹ̀kẹ̀ tí wọn ò gbégbèsè? Tó bá ní pé wọ́n ṣe meeting lénìí, tó bá máa dọ̀la, àní gbọ́n kankan mọ́, àní gbọ́n kankan mọ́. Ká wá ní pé ará ìlú nìkan ni àwọn atiláwí ni wọ́n ṣe ń pa, àbá ní bóyá torí pé kò tí ì kàn yín, ṣùgbọ́n nígbà tó tiẹ̀ ti wá ń kan ẹ̀yin ọba aládé gan, àbí ká béèrè lọ́wọ́ yín pé ẹ̀yin kábíyèsí wa nílẹ̀ káàárọ̀ òjíire, ṣé ẹ̀yin kúkú fẹ́ approve ẹ̀ ilẹ̀ Yorùbá fún Fúlàní ni? Ẹja kúkú mọ̀ ibi tí ẹ bá ń lọ. Èmi á máa béèrè bẹ́ẹ̀ lọ́wọ́ yín, ibi tí ẹ bá ń lọ, ẹja mọ̀ bẹ̀. Bóyá ká sì padà wá lọ́la, ká wá dídì wá ṣe prógámù fún yín wípé ẹ̀yin orí adé nílẹ̀ Yorùbá, ṣé ẹ máa kúkú fọwọ́ sí? Ṣé ẹ máa fẹsẹ̀ sí kí Fúlàní take over ilẹ̀ Yorùbá? Ṣé ẹ máa kúkú approve ilẹ̀ Yorùbá fún Fúlàní? Kẹ́ kúkú ṣe bí àwọn ọba kan ṣe ṣe ní Benue. Bóyá kẹ́ máa wulẹ̀ dákẹ́ mọ́ sìn, kẹ́ kú jáde síta, kí gbogbo yín kúkú fún bandit ní full support. So nígbà yẹn, a lè mọ̀ ibi tí àwa máa forí mú. Ẹni tí ò bá dẹ̀ níbi tó lè sá lọ nígbà yẹn, ohun tójú ẹ̀ bá ti rí, because ọ̀rọ̀ ẹ̀ ò yé mi. Mo sì rí ọba báyìí nílẹ̀ Yorùbá títí di àárọ̀ yìí, àárọ̀ yìí nìyí, tó pé àwọn ọmọ ìlú ẹ̀ sì fi ń yé mi wípé ọba ìlú wọn ní more than 5,000 cows. Ẹ̀rín ìgboro lọ́dẹ̀ tí ń dà wọn belé. Tó bá máa lọ ní oko belé, wọ́n máa ń jẹ oko wọn bó ṣe wù wọ́n ni. Tí wọ́n bá dẹ̀ jẹ oko wọn tán, wọn bá sọ̀rọ̀, wọ́n ní kábíyèsí ló máa kọ́kọ́ pe àwọn agbófinró pé kó wá gbé onítọ̀ wọ́n náà, wọ́n gbọ́dọ̀ sọ̀rọ̀. Irú ọba báyìí, báwo lẹ ṣe ní ká ṣe ṣerú ọba yẹn sí? Ṣé káwa ṣì máa fojú ire wo ni? Èmi ò lè bá wọn fojú ire wo irú ọba bẹ́ẹ̀. Èmi ò lè bá wọn fojú ire wo irú ọba bẹ́ẹ̀, ọba tó ní more than 5,000 cows sí abẹ́ Fúlàní, tí wọ́n dẹ̀ rí gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ nílẹ̀ káàárọ̀ òjíire. Kàkà kí ká wá ní pé bóyá ní tẹ́lẹ̀tẹ́lẹ̀ Wọ́n ní business pẹ̀lú àwọn Fúlàní lóòótọ́. Ìgbà tí gbogbo wàhálà yìí tí wọ́n ń ṣẹlẹ̀, kí ló dé tí bàbá ò sọ pé, "À, mi lè continue pẹ̀lú business pẹ̀lú yín mọ́, ẹ jẹ́ á jọ pín ohun tó bá so wá papọ̀"? Kí bàbá dẹ̀ fún wọn ní share wọn, kí bàbá máa lọ. Ó ń yà mí lẹ́nu nígbà tí bá sì lè máa gbọ́ pé irú kan bẹ́ẹ̀ yẹn sì ń ṣẹlẹ̀ nínú àwọn ìlú kan nílẹ̀ káàrọ̀ òjìrè as at this morning. Ẹ̀yin èèyàn mi tẹ́ wà ní orí ètò pẹ̀lú wa, irú àwọn ọba bẹ́ẹ̀, ojú wo ni ká fi wò wọ́n? Ṣé ká tó máa praise irú àwọn ọba bẹ́ẹ̀ ni? Ká ṣe oríyìn ni ká máa gbé fún wọn ni? Irú ọba bẹ́ẹ̀, èmi ò ní fojú re wò ó. Mo sorry, ní tèmi ni o, mi ò lè sọ ẹ̀yin tẹ́ wà ní comment section pẹ̀lú mi. Now, mo wá kẹ́ gbọ́ ìwọ̀nba iṣẹ́ díẹ̀ tí kábíyèsí ọba Àgàmọ̀ tí wọ́n ti ṣe. Bàbá yẹn gbìyànjú takuntakun. Mi ò ní àǹfààní láti rí wọn, ṣùgbọ́n ìkan lára àwọn presenter wa yìí tówọn náà jẹ́ akíkanjú.
Ìṣẹ̀lẹ̀ tí ó ṣẹlẹ̀ níbí, báwo ló ṣe ṣẹlẹ̀?
Ó ṣẹlẹ̀ ní bí gẹ́gẹ́ dídí aago
Wọ́n gbìyànjú láti mọ bàbá yẹn láti ilẹ̀, tó dẹ̀ jẹ́ pé wọ́n ìjọjọ́ ń ṣiṣẹ́ papọ̀ ni.
bàbá jókòó sí
Ta ni bàbá?
Ọba fún
Ìyẹn kábíyèsí
kábíyèsí Alágàmọ̀. Mo lọ sísàlẹ̀, ọba pè mí ní Ọmọládọjà wá ń bí tọwọ́ Ọmọládọjà ní ọmọ ń pè mí tó yà Ìbàdàn mo ti wá. Wọ́n ní Ọmọládọjà wá ń bí o. Wọ́n ní àwọn bá fẹ́ àbá mo ti lọ bá wọn. Wọ́n ní dó ọ̀rọ̀ wa, mo dó sẹ́gbẹ̀ẹ́ wọn bẹ̀ wọ́n. Nítorí pé patient kan náà wà lẹ́gbẹ̀ẹ́ wọn kí n tó dé sí ọ̀dọ̀ wọn.
Ibẹ̀ yẹn àwọn tí kábíyèsí ń tọ́jú.
Tọ́jú ẹ̀ yẹn ni bàbá ní.
Níbi tí adé yìí, wọ́n tó wá bá débi pé wọ́n ní kábíyèsí yẹn tó máa ń ṣe débi pé tí ọmọ ìlú kan bá ní àìsàn kan sí kejì, bàbá yẹn fúnra wọn ni wọ́n á gbé irú ẹni bẹ́ẹ̀, ni wọ́n á máa tọ́jú ẹ̀ láì gba owó kankan. Wọ́n ròyìn ọ̀pọ̀lọpọ̀ ènìyàn. Kódà lára presenter wa tí ó ń ṣe tábìrìn, ó ń jẹ́ kó yé wa wípé òun fúnra òun ti ní many people tóun ti send sí ọ̀dọ̀ bàbá yẹn, tí bàbá yẹn dẹ̀ bá wọn tọ́jú wọn lọ́fẹ̀ẹ́ lófò. Irú àìsàn káìsàn tí báwo kó máa ṣèyàn.
Òjò, wọ́n ṣe pariwo òjò lẹ́ẹ̀mẹ́ta pé òjò, òjò, kò gbẹ̀mú wá ṣe pariwo òjò. Bàbá sáré bu pé Ọmọ kábíyèsí.
Ta ní jòjò?
Ó sọ di pé òjò ní bàbá wa nígbà ee gbọ́ sí etí ẹ̀ di pé tí n bá ń pè é gbọ́ ariwo mi. Ó sá wà ó ní wọn síta àjọ̀dún sí ẹgbẹ́ kábíyèsí ní ọba Àgàmọ̀, àjọ̀dún sẹ́gbàá kò ju kọ́ wọ́n méjì kọ́ méjì méjì tán méjì kan pọ̀ pé Ìyẹn ọba bàbá fún ọba Àgàmọ̀ láti òkèèrè ní tiẹ̀ ní lọ́wọ́ iṣẹ́ wọn sọṣẹ́ wọn fún wọn pé ifá yín mú báyìí lónìí, ifá yín dá báyìí lónìí, ifá yín sọ báyìí lónìí o.
Ta ló mí kọ́?
Ìyẹn lọ kọ́ ilé kejì tán wá receive ẹnìkan pé ó ní ẹ̀lú ọba fún àṣà. Bàbá ní ẹ o ṣé ẹ wà ń lé? Ọba ní ẹ mú wà ń lé, torí àwọn àlejò ní bàbá pè, àwọn àlejò ní bàbá pè ẹni yẹn. Kò pẹ́ sígbà yẹn, èmi àtọmọ òjò ìyàwó wọn a wà ní ẹ̀gbẹ́ ara wa. Akọ̀kọ̀kọ́ rí èèyàn kan, ó lọ di mọ́tò, ó ṣí plate number ọba òpè ṣé ó wo ọkọ yẹn bá.
Ṣé mọ́tò bàbá?
Mọ́tò ọba.
Ẹni yẹn lọ bẹ̀.
Owó ló lọ díẹ̀.
Obìnrin àbọ́kùnrin?
Àwọn ọkùnrin ní pẹ̀lú ìbọn lọ́wọ́. Ó ṣí bó ṣe ṣí tán pẹ̀ sígbà yẹn, akàn rí wọn, wọ́n kọ́kọ́ dàbọn, kọ́kọ́ dún níbi abẹ́ mọ́tò, wọn dàbọn méjì bẹ́ẹ̀ bẹ́ẹ̀ bẹ́ẹ̀.
Ta wọ́n yìn sí?
Wọ́n yìn síbi tó bá wà, ibi táwọn ọba wà gangan, straight bullet. Bàbá kan wà níbí, ó yà pé wọn kọ́ rí bàbá.
Kọ́kọ́ rí bàbá. Wọ́n ṣe wá rí bàbá. Ẹ wá lọ bẹ́yẹn kan bí ẹni ọba fi ọba náà pé bóyá bàbá ló jókòó síbẹ̀. Ó sáré Ẹ wọ́n ní ọba fín àbá.
Ọba fín. Ṣé Yorùbá náà sọ ni?
Bá a ṣe mọ́ ń kí ẹnu.
Ṣé Yorùbá lẹni àwọn tó wá bá yín?
Kì í ṣe Yorùbá.
Báwo ni ṣe wá sọ
Wọ́n di ìmúra wọn.
Dúró, ṣèbáwọn ló sọ pé wọ́n sọ pé bá.
Ẹ mọ̀ pé normal normal language, ẹ mọ̀ normal bẹ́sẹ̀ mọ́ ń kí bàbá. Ìní ọba fín.
Ṣé àwọn tó wá yẹn ló sọ bẹ́ẹ̀?
Ẹ yẹ kọ́ àwọn kan wà ń bẹ, Yorùbá wà ń bẹ, Haúsá wà ń bẹ.
Ti gbọ́ bẹ́ẹ̀.
Wọ́n sọ.
Wọ́n ní Yorùbá wà lára wọn.
Bọ̀ àwọn tó wá ìmúra Haúsá náà kìtì wà tó bójú bomú tó lè gbébọn kọ́rùn bíi ẹmọ àwọn ṣé gbilẹ̀ ọ̀gá náà tò sí bẹ́ẹ̀tì wọ́n tò sára bẹ́ẹ̀ pàkẹ́tì àwọn kan rí.
Wọ́n wá ní ẹ̀bùn wá fín.
Ẹ.
Ó ti wá dé ibi pé wọ́n ṣí plate number.
Ẹ.
Wọ́n ti yin slate sí kábíyèsí.
slate bullet sí Kábíyèsí. Èmi àtọ́mọ ẹni bàbá wa sọ fún wa pé ẹ̀yin òde ọ̀nà Ládọjà di singlet mi mú o, di aṣọ mi mú. Èmi náà mú aṣọ bàbá tó singlet mi bàbá wọ̀ ní alẹ́ àná yẹn, mo dì mú. Wọ́n ní Òjò di aṣọ mi mú, ìyẹn Òjò eléyìí ọmọ ó náà dì mú. Ìyẹn bí sẹ́sẹ̀ yẹn náà ó di aṣọ bàbá mú. Ibi táwọn wọ́n kọ́ sáré dáàbò bo àwa tá a ti wò mọ́ bàbá, wọ́n dáàbò bo wà látòkè.
Gbogbo yín ti di aṣọ bàbá mú.
Ẹ bọ̀ wọ́n dáàbò bo wa gbàgbàgbàgbàgbàgbàgbà. Nígbà tó dẹ̀ kan náà, bàbá kan pé ó kọ Òjò gbàyàn pé ìwọ Òjò ní.
Wọ́n ṣe ń yìnbọn.
Ẹ bá ṣe yìnbọn. Bàbá ní
Àwọn tó ń yìnbọn yẹn ń boná dúró sí?
Wọ́n dúró síwájú bàbá gẹ́gẹ́, iwájú bàbá yẹn dúró sí.
Ok, close range ni o.
Ẹ close, ẹ mọ ibi bí ìjà bẹ́ẹ̀ káwọn wà ibi igi yẹn, ibi igi tó wà níbí, ibẹ̀ yẹn dúró sí. Wọ́n sì wá dúró sí ibi igi yẹn.
Ẹ̀yin sì ti di aṣọ bàbá
mú. Àti di aṣọ bàbá yẹn náà ní ìbọn bẹ́ẹ̀. Òjò bàbá ní Òjò ẹ sá lọ o, Ládọjà ẹ sá lọ o. Èmi àti mi wá sá gba bí bàtà sá gba bí bọ̀bọ̀ kan jáde ó dó síbi, ìkan jáde lọ ó dó síbi, ìkan wá dó síbi ẹnu ọ̀nà pé kí bàbá má lè wọlé. Mẹ́ta wọ́n wá fi àwọn méjèèjì yẹn fi ìbọn lé mi àti ọmọ ẹ̀, wọ́n fi lé wa lọ. Pé inú gbó.
Wọ́n lé yín àbọ̀ yìnyín sí?
Wọ́n yìnbọn, wọ́n fi yìnbọn yìn.
Ìwọ àti Òjò.
Ẹ̀ sí mi àtòjò. Wọ́n á yìnbọn àwa gba bí wọ́n fi gba bí èmi ló sí bí mo gbé bó náà ṣe mo wá mo sọ wá dó bí wọ́n wá rí pé bàbá pe àyájọ́ ẹni ọba àwọn ilé fẹ́ gbé wọn. Bàbá sọ pé ọba lèmi, ẹ lè gbé mi, ó yẹ gbé mi lẹ̀. Wọ́n jẹsẹ̀ làlá ọkọ mọ́lẹ̀, àwọn yẹn jọ́ wọn gbé wọn sílẹ̀, wọ́n ti gbé wọn sílẹ̀, wọ́n jẹ́ wọn lẹ̀.
Wọ́n jẹ wọn.
Èwo tí wọ́n ṣe fídíò.
Wọ́n jẹ ta ni mọ́lẹ̀?
Àwọn tó jẹ ẹni yẹn mọ́lẹ̀.
Ẹ wá ní ẹ̀yìn.
Wọ́n ní ọba lèmi, ẹgbẹ́ mi sílẹ̀. Ìyẹn jẹ́ bàbá jẹsẹ̀ mọ́lẹ̀ làlá ọgbẹ̀. Àwọn yẹn súnmọ́ dà wọ́n lulẹ̀. Bàtà nǹkan tó ń rí ẹ mọ̀ pé wọ́n ti ní focus, ẹ ti ní target ẹ̀ tó bá wá, wọ́n tún sáré dìde padà pẹ̀lú bọn, wọ́n tún yìnbọn sí bàbá padà gbàgbàgbàgbà. Ẹlẹ́kejì wọ́n tún fẹ́ gbé wọn. Bàbá ní ọba lèmi, ẹ gbé mi lẹ̀, ọba ìlú ilé mi, àní ẹgbẹ́ mi lẹ̀. Bàbá tún tẹsẹ̀ lẹ́lẹ́kejì, wọ́n tún ṣubú again. Ẹlẹ́kẹta, bàbá ní ẹgbẹ́ mi lẹ̀, ọba lèmi. Bàbá náà jẹsẹ̀ mọ́lẹ̀, wọn àwọn yẹn tún ṣubú.
Bó lẹ wà ní gbogbo àsìkò yìí?
Ibi mo wà ní ilé mo ti yọjú.
Máa kọjú ẹ máa fẹnu ní.
Bí èmi ti yọjú tó mo sọ wá yọjú yẹn, wọ́n pe bọ́ wọ́n ní sí àwọn èèyàn mẹ́ta, wọ́n kúrò mọ́ ẹsẹ̀ bàbá left. Wọ́n jẹ́ kán rí bàtà left bọ̀ bàbá ti sáré bọ́ àtòkè tá a ti bọ́ tá a ti fẹ́ bọ́ lẹ́nu, bàbá sáré yán bàtà right, wọn ti sáré bọ́ yẹn náà fi ju ara. Àwọn mẹ́ta ti wá sáré kúrò mọ́ left bí wọ́n ti kó ẹsẹ̀ mẹ́ta, wọ́n ti dì mú, wọn jẹ́ kán ráyè ẹ, wọ́n jẹ́ kán ráyè gbé ẹsẹ̀.
Bàbá fẹ́ bọ́ bàtà.
Ẹ wọ́n ní kán di left bí wọ́n fẹ́ gbé sókè, wọ́n jẹ́ kán rí gbé, àwọn mẹ́ta dì mú, wọ́n sì dì mú yẹn báyìí. Wọ́n wọ́ bàbá lọ́gbà tó rí pé àwọn ò rí wọn gbé, wọ́n wá ń wọ́ wọn lọ sí ìsàlẹ̀ yẹn lọ sọ́nà ìta ọba pẹ̀lú wọn wá pariwo yìí gbadé, yìí gbadé.
Ta ló ń pariwo Yèyé Gbadé?
Ọba. Yìí gbadé, yìí gbadé, yìí gbadé, wọ́n ti gbé mi lọ. Pẹ̀lú àwọn náà pariwo ṣé ìyẹn ọmọ wọn náà níṣẹ́ yẹn. Ariwo yẹn la kàn gbọ́ wọn bọ̀ ọ̀kan tó lọ yẹn pẹ̀lú ìbọn náà yìn lọ.
Kí ni bàbá wa sọ? Ǹjẹ́ ó ní nǹkan kan tí bàbá sọ, bóyá àwọn ọmọ ẹ̀kẹ́ wá àbí ẹ dúró àbí ẹ padà wá àbí mò ń bọ̀?
Wọ́n sọ fáwọn àlejò pé àwọn ń bọ̀. Àwọn ń bọ̀ pé kán tilẹ̀kùn ẹ̀yìn àwọn Ẹ bàbá sọ fáwọn pé ṣẹlẹ̀ nígbà tán gbé wọn Ẹ táwọn ìlú bàbá ń tọ́jú ìyẹn ní kán tilẹ̀kùn nígbà tán ti pariwo ṣeun ṣeun tán ti pariwo àwọn èèyàn tán ní wọn bàbá sọ fún wọn pé kán tilẹ̀kùn, àwọn ń bọ̀ pé àwọn ń bọ̀ padà.
Sọ bí àwọn. Àwọn àlejò tí bàbá ń tọ́jú.
Ìyẹn ariwo nǹkan tán sọ mọ́ nìyẹn.
Lẹ wá ti bókù wọn?
Abókùn wọn níwájú igbó, lẹ́gbẹ̀ẹ́ igbó, níwájú ọ̀nà ìta tí bàbá lọ sọ́nà ìta àgbòrí.
Báwo lẹ wá bókù wọn?
Àti bá wọn ti gún wọn bí ìpọ́n gún wọn ní nǹkan lórí. Igi orí ẹ̀lẹ́jẹ̀ tí wàá dà lórí wọn, gún wọn ní nǹkan lórí ní agbárí. Bá ṣe rókun wọn nìyẹn. Lóbìnrin kan náà wá jáde. Obìnrin kan ló ti ọkọ sọ̀rọ̀ fún bàbá kan wá táwọn pé bàbá ọba Abọ́bagún wa. Bàbá yẹn ní pé obìnrin yẹn jáde, oníṣẹ́ pé wọ́n máa ti pa obìnrin kan sí ibẹ̀ yẹn. Bàbá bàbá ṣe lọ wò, a kàn gbọ́ àwọn yẹn tó kọ́ kígbe lọ pé èyí ṣèṣe pé ara àwọn ọmọ tó wá tójú iná pa. Nígbà tá a débi ó di ọba èèyàn kábíyèsí ọkọ kábíyèsí Àgàmọ̀, òkú wọn la bá ń bẹ̀ pẹ̀lú tó ti gún wọn ní nǹkan lórí.
Ǹjẹ́ gbogbo ìgbà tí wọ́n àwọn yẹn máa lò tó bí ìṣẹ́jú mélòó ń bí?
Gbogbo nǹkan lò kò ju 10 minutes, but within 10 minutes yẹn pẹ̀lú bàbá ìbọn tó ń yìn gidi.
Ṣé àwọn tó wà nínú ìlú yìí, ibo ni wọ́n wà ń gbà náà?
Ẹ mọ̀ pé alẹ́ ni, kò sẹ́nibọ̀dì tó wà ní palace pẹ̀lú ọba mọ́. Alẹ́ kálukú dẹ́ wà nílé ilé nǹkan kọ́ ọmọ bàbá ní ọba ó kọ́ lásàmẹ́ǹtì yẹn ojú ọmọ ìyàwó ẹ̀mí wà nílé pẹ̀lú àtúndà gan jọ ń kọ́ èmi tí ó sọ ní ẹgbẹ́já máa lọ sàlẹ̀wé torí ìsàlẹ̀ àwa máa ń sùn ní yàrá tí yàrá tó wà lára ní àárín ní ààfin ọba, yàrá láwa máa ń sùn pé ká máa lọ yàrá. Gbà yẹn lèmi lọ́sàlẹ̀ bàbá fi pè mí láti gbà yẹn ni wọ́n ṣe ìbọn lè within that ìbọn là ń gbọ́ pẹ̀lú bọ́ ṣe kọjú ìbọn sí bàbá wọn.
Now, ìbéèrè mi ni pé ìjọba tí gbogbo wa ń dúró dè, ẹ jọ̀ọ́, kí ni ìjọba ìpínlẹ̀ Ondo State Ayédàtiwa, kí ni wọ́n ti rí ṣe láti oṣù bíi mélòó kan báyìí tí wọ́n ti pa ọba Àgàmọ̀? Kí la sọ débi ọ̀rọ̀ yìí tí a fi padà remember wa ọ̀rọ̀ ọba Àgàmọ̀? A sọ̀rọ̀ ń pa ọ̀rọ̀ wọn bá news tó gbé lánàá wípé ọba 30 something ni wọ́n ti fìlú ńlẹ̀ nípínlẹ̀ Kwara. Ìbéèrè mi ní nísìn ni pé àwọn ìlú tí à ń fi kalẹ̀ yìí, kí ni ṣé a ti fi ń kalẹ̀ pé òkè Fúlàní ẹ máa ṣèjọba lọ o, ẹ gbà kan yín o, ẹ lẹ́lùlú o? Ó la ṣe ń bèèrè lọ́wọ́ ẹ̀yin ọba aláàmà dídì wá ṣe program yẹn fún yín. Bóyá ẹ fẹ́ kú approve ilẹ̀ káàrọ̀ òjíire fún Fúlàní ni, because nígbà tí Gumi Ẹ̀sàsàkì tí wọ́n bá ń ṣe tiwọn láì fi pamọ́ láì fi bo, ẹ̀yin tẹ́ wà nílẹ̀ káàrọ̀ òjíire, ẹ̀yin wá ń sọ pé iṣẹ́ abẹ́ aṣọ lẹ fẹ́ máa ṣe. Ẹni kò tí tó àsìkò. Àsìkò wo ló tún wá fẹ́ tó? Ṣé ńgbà tí wọ́n bá pa gbogbo everybody run tán ni àsìkò tó wá fẹ́ tó ni? Ta ló máa kú ńgbà yẹn? Ṣọ́wọ́n ẹranko inú ìgbẹ́ lá wá sí ìgboro ńgbà yẹn táwa máa ṣe bí ọmọ ènìyàn? Ó dáa. We are almost close to one hour now lórí program. Àǹfààní tán dẹ̀ fún mi, wọ́n fún mi ju one hour lọ. About to close to one hour now láti wà lórí ètò. Ṣùgbọ́n ẹ̀yin ọba káàrọ̀ òjíire, àwa ṣì ń sọ ọ́, ilẹ̀ káàrọ̀ òjíire. Bàbá mi Mr. Adeleke, ẹ parọ́, ìlú yìí ti da ti Fúlàní sìn, ó ti da ti Fúlàní, kò sí ọlọ́rọ̀ yìí, because bí ẹ mú wọn dé police station kẹ́ tó mọ̀, wọ́n máa fi wọ́n lẹ̀. Ẹ lè bú Fúlàní sìn, ẹ lè bú wọn, ẹ lè ta Fúlàní á jàre yín.
Kí àwọn ọba wa kúkú jáde síta, kí wọ́n bá wa ké pé òkè o, ìlú yìí o, Fúlàní ló ní o. Bóyá gbogbo wàhálà táwa gan ń ṣe, bóyá a kú máa mọ nǹkan tó kàn táwa máa face. As in, mi ì mọ̀ bóyá ó yé àwọn èèyàn níbi tí àwa ti ń sọ̀rọ̀. Mi ì mọ̀ bóyá ó yé wa dáadáa. Àwọn people yìí máa ti take over kẹ́. Okay, ó dìgbà tí wọ́n bá gba àwọn ilé ìjọba tán, tán bá ya wọlé ìjọba, bó ṣe ya wọlé ìjọba ní Mali, àbí ṣé ó okay, ìgbà yẹn ni ká tó take action, àbí ìgbà tán bá ti gbé adé èèyàn ọba tí wọ́n ya wọ ààfin tán lé yín síta, tí wọ́n bá tiẹ̀ nípa yín gbà yẹn? Ẹ máa jáde síta, ẹ máa kú sọ ibi tẹ́ ń lọ fún wa o. Ẹ̀yin ọba, ẹ máa sọ ibi tẹ́ ń lọ fún wa. Àti sọ àní bu yín mọ́, ṣùgbọ́n àwa máa béèrè béèrè lọ́wọ́ yín. So ẹ má bínú, a ní ìpè ní a máa béèrè béèrè lọ́wọ́ yín, nítorí pé ẹ̀tọ́ wa ni láti pé ká máa béèrè lọ́wọ́ yín. Ẹ̀tọ́ wa ni gẹ́gẹ́ bí ọmọ ilẹ̀ yìí, gẹ́gẹ́ bí ojúlówó ọmọ káàárọ̀ òjíire, olórí dẹ̀ ní. Tí ìlú bá ń dàrú, olórí la máa ké pè. Tó bá dẹ̀ tún da, ẹ̀yin náà la máa gbé kudos fún, ẹ̀yin la máa gbóríyìn fún. So this time around, a máa béèrè béèrè lọ́wọ́ yín. Ìbéèrè ló kù tá a fẹ́ máa béèrè lọ́wọ́ yín sí. Àti sọ àní bu yín mọ́, àní bu yín mọ́, bàbá wa lẹ sì jẹ́. Ṣùgbọ́n lásìkò tí a wà yẹn, a fẹ́ máa béèrè béèrè, ṣé ẹ máa kú fọwọ́ sí kí Fúlàní kú take over? Because mi tí mọ̀ kan tí gbogbo yín sì ń ṣe. A dẹ̀ máa máa dárúkọ o, a máa dárúkọ yín, a máa dárúkọ gbogbo yín. Bẹ́ẹ̀ ni, ẹni tó bá ń ṣe dáadáa nù yín nìkan la máa gbé kudos fún. Ẹ̀ka lẹ́lẹ́kan sí, kú iṣẹ́ látàárọ̀, àní ṣílẹ̀ tẹ o, àní róhun gbé sọnù bí òṣèbí ọmọ. Ilẹ̀ káàárọ̀ òjíire kò ní bàjẹ́. Gbogbo ẹni tó bá ní ní èrò láti wá da ilẹ̀ káàárọ̀ òjíire rú, ẹ̀ á sùn kò ní jí mọ́. Agbára àṣẹ Èdùmàrè. Gbogbo àwọn alábọ̀dé tó dẹ̀ wà lẹ́rìn wa, mo gbà ládùúrà pé tí wọ́n bá kọ̀ tí wọ́n ronú pìwàdà, àrá máa máa sán pa wọ́n ní lẹ́yọ̀kọ̀ọ̀kan. Bẹ́ẹ̀ ni, ogun àìsàn á máa gbé wọn dè. Ẹ ṣé gan ní gbogbo ẹ̀yin ìyá mi, ẹ̀yin bàbá mi, ẹ̀yin olólùfẹ́ mi, brother mi, brother Wálé, ẹ ṣé gan ni, really appreciate. Mr. Adékúnlé, really appreciate. Ẹ ṣé gan ni gbogbo bẹ́ẹ̀ ṣe tẹ̀, bẹ́ẹ̀ ṣe comment, tẹ́ bá wa share, tẹ́ bá wa like, ẹ ṣé gan ni. Àmọ́ lóore, àmọ́ lóore, gbogbo wa la jọ máa jẹ adùn ilẹ̀ káàrọ̀ òjíire. Ogun ò ní kó wa lọ, àní kó sọ́wọ́ ajínigbé. Àmín àṣẹ Èdùmàrè. Bẹ́ẹ̀ ni a dẹ̀ kí àwọn ọba ládéládé, a kí wọn nítorí pé bàbá wa ni wọ́n jẹ́, a gbọ́dọ̀ máa máa kí wọn. A gbọ́dọ̀ sọ pé èmi ò ní sọ pé mo fẹ́ fi Sultan Sokoto ṣe bàbá. No, Ọọ̀ni of Ife is my father. Bàbá wa Olúbàdàn is my father. Ṣùgbọ́n ìyẹn ò ní ká má béèrè béèrè lọ́wọ́ yín o. Ilẹ̀ Yorùbá ò ní bàjẹ́, a ní sílẹ̀ tẹ ẹ ṣé gan ni. Bẹ́ẹ̀ ni mo kí gbogbo àwọn ládéládé, lóyè lóyè, mo kí olóyè Adéyẹmọ Ìgbòho Òòṣà, mo kí ọ̀gá mi Mr. Ọláyọmí Kóìkì. Mi fẹ́ lò kọjá 1 hour ní orí ètò torí pé ó ní òfin náà tí a fi ń ṣe program. Ẹ ṣé gan ni, ẹ ṣé gan ni, ẹ ṣé gan ni. We really appreciate your efforts létí èní tí ń ṣe on the 28 oṣù kẹrin ọdún yà 2026.
Tó jẹ́ ọjọ́ Tuesday. Ẹ ṣé gan ni. Ó dàbọ̀.